Mo post picture bọ̀bọ̀ yìí ní last week, Zinoleesky àbí Zinoleesky lẹ́ ń pè é. Mo ní kí ló fà á tó fi gbẹ bí eléyìí? Ẹ̀yin náà wo picture yẹn, ṣùgbọ́n ẹ wo picture ìgbà tí ò tí gbẹ. Ọmọ Marlians ni, ara wọn tó ń bá Naira Marley ṣiṣẹ́ ní, ara àwọn ọmọ tó sign ni, ara wọn tí wọ́n jọ wà lọ́dọ̀ Naira Marley pẹ̀lú Mohbad ni. Ẹ wo picture ìgbà tí ò tí gbẹ, tó wà ní ọmọkùnrin dáadáa. Ẹ wo nǹkan tó dà ń sìn. Wọ́n ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ló lè fà á tí ó fi gbẹ bí eléyìí, ṣé ara ò yá ni? Wọ́n ní kò sí nǹkan tó ṣe. Kódà ìyá Kẹ́mi Olúnlọ́yọ̀ confam, wọ́n ní kò sí nǹkan tó ṣe. So àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí sọ lábẹ́ comment section pé ó jẹ ọjà ni. Mo ní ó jẹ ọjà, ìmú tẹ tètè mọ nǹkan tó ń jẹ ọjà. Mo ní so bọ́jọ́ ọlọ́jà ni, so jẹ́ ọjọ́ ọlọ́jà gbé ni. So àwọn kan tó wá padà tó ń sọ pé àwọn tó ń pé ó mu egbò ẹgbẹ́, àwọn tó ń lo ṣé egbò kí ló máa gbà bí àìlò oògùn, àwọn tó máa ń mú kú musa, àwọn oògùn wọn tó máa ń mu yẹn ni, pé nǹkan tó fà á nìyẹn. Àmọ́ ní ẹ̀ ṣé kò ní òbí ni, ṣé kò nẹ́bí ni? Because nǹkan tó bá lè máa mú tó sọ ẹ́ dàbí eléyìí, definitely kí ni ẹ̀ ti ń affect health ẹ̀. Àti pé kí ló ń ṣe àwọn guys wa nowadays? Ṣé téèyàn bá ti jẹ́ olórin, dandan ni kó mu ìmukúmu ni? Mo fẹ́ bèrè ni o. Téèyàn bá ti jẹ́ olórin, especially àwọn tó ń kọ afro, àwọn afrobeat wa, àwọn afrobeat artist wa, ṣé torí ẹ̀yin ni kí ni ẹ̀ pọ̀ sí jù? Ṣé dandan ni pé kẹ́ ẹ mú nǹkan, kẹ́ ẹ mú ìmukúmu yẹn torí pé ẹ ti jẹ́ olórin ni o, torí pé ẹ ti blow? Kí ni àǹfààní kan tó ń mu tó fi endanger rẹ̀, tó yẹ pé ìgbà tó wá padà darúgbó, kì ní àṣẹ á wá padà jẹsẹ̀ lára, á wá di pé àìsàn á máa ṣàìsàn lẹ́nu, á máa ṣàìsàn lọ́la. Gbogbo owó tó wá fi àárọ̀ ẹ̀ mékì yẹn, á wá di pé nǹkan tó wá máa ná sí ni ẹ̀kọ́ wá nígbàdùn owó yẹn. Ó mọ̀ pé kò sí náà tí yẹn sí láyè tó kì ní repercussion ni. So mọ̀ àbí? So reason tẹ́ fi ń ṣe irú nǹkan ẹnu òye mi o. Look at him now. Ẹ wo nǹkan tó dáa, ẹ wo nǹkan tó dáa. Ọmọ tó bí tí o pé promising child ló máa padà jẹ́ fáwọn. Then ṣé ká sọ wípé ibi tí wọ́n ti ẹ̀dọ́ ẹni tí wọ́n lọ ń kí orí wọn bọ̀ yẹn, ṣé ká sọ wípé òun ló influence wọn ni? Orí òun náà tẹ́ báyìí, gbogbo ètí tiẹ̀ náà bó ṣe dúdú, ẹ̀rí nǹkan tó ń gẹ́dà ọ̀gá wọn nínú níbẹ̀ gan ní record label yẹn, ẹ̀rí nǹkan tó náà dà, ẹ̀rí nǹkan tó náà dà lórí àwọn mùmùkùmù. My question is, kí lẹ̀ ń rí bẹ́ẹ̀ gangan? Torí èmi ò rí gbádùn kankan bẹ́ẹ̀ o. I must be sincere to you guys, èmi ò rí gbádùn kankan bẹ́ẹ̀ o. Sórí ìgbádùn tó gbàdùn ní ayé yìí, ó ní kó jẹ, kó jẹun, kó wọṣọ tó dáa, kó dẹ̀ sun oorun tó dáa. Tó bá dẹ̀ máa fi wá máa mú nǹkan, kó mú nǹkan tó máa ṣe ara ẹ ní àǹfààní, tó máa tún ara ẹ ṣe, tó máa tún àgbà ara ẹ ṣe. Kì í ṣe pé ẹni ẹ pe náà sójú ẹ torí pé ẹ fẹ́ high. High for what? Ṣé ìyẹn máa fi kún owó yín ni? Sórí gbogbo nǹkan tó bá, let me tell you the truth, gbogbo ẹni tẹ́ ẹ bá mú nǹkan tó bójú mu ní àkó yìí, táwọn èèyàn ń dá yín lẹ́kun, tẹ́ ẹ mú àwọn tó ń dá yín lẹ́kun yẹn lọ́ta, sórí kò kàn wọ́n o. Sórí gbogbo kinní yẹn ló ń rogún sí àgọ́ ara. Dáàbò pé máa rẹ́lòmíì kò tí ní wọ 50 years, a máa gbọ̀n. Ẹlòmíì kò tí ní wọ 50 years, á ti ní lost memory. Ẹlòmíì kò tí ní wọ 50 years, á ní ojú ò ṣe dáadáa mọ́. Ẹlòmíì kò tí ní wọ 50 years, oríṣiríṣi àìsàn á wá máa jẹyọ sí lára, á máa jẹyọ sí lára. Torí àwọn kinní yẹn, ó máa ní repercussion. So kí ló tó wo olówó ẹ̀ ń fowó ra kú? Olówó yín, kí ló tẹ̀ ń fowó ra kú? Kẹ́ ń fowó yín ra nǹkan tó máa padà dá wàhálà sínú àgọ́ ara yín? Kí ló dé? Kí ló dé? Ó yà mí lẹ́nu lórí picture bọ̀bọ̀ yìí tí mo rí o. Ó yà mí lẹ́nu o, tí wọ́n ní ọjà jíjẹ ló sọ́dọ̀ arú èèyàn bí eléyìí o. Ẹ̀kọ́ ni fún ẹ̀yin tẹ́ ń jẹ́ o. Ẹ̀kọ́ ni o, ẹ̀kọ́ ni o. Má padà fún àwọn ọmọ yẹn ní problem lọ́la tó yẹ pé owó tó wá yẹ káwọn ọmọ yẹn fún máa gbádùn ayé wọn, máa fi gbé ẹ kiri ilé ìwòsàn o. Jẹ nǹkan tó dáa, má jẹ nǹkan tí ó máa padà báyé ẹ jẹ́. Look at him now. Wọ́n ní ó jọjà. Àwọn èèyàn ló sọ̀rọ̀, èmi kọ́ o. As in, under comment section, mo rí táwọn èèyàn sọ pé ó jọjà, ó jọjà, ó jọjà, ó jọjà. Bàbá wọn padà ń wádìí, wọn ní à sí mi mọ nǹkan tó ń jọjà? Èwo làwọn dá mọ̀? Èwo lọmọdé tó wá mọ̀? So ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ bá gbàdúrà fún bọ̀bọ̀ yìí kó má fọjà sí rẹ̀ léṣe, tó wáyé pé lóòótọ́ pọ̀jà ló jẹ o. Ìmọ̀ràn tèmi nìyẹn o.
Adémàdé lórúkọ mi. Bá mi share fídíò yẹn, má dẹ̀gbàgbé láti subscribe sí YouTube channel mi, Adémàdé TV. Bye for now.